Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tí ẹ fi ń gbọ́ wa ò ní di. Bákan náà, ojú tẹ̀ sì fi ń rí wa náà kò ní fọ́. Láṣẹ Èdùà, àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá ọ. Gbogbo ọmọ Yorùbá, Yorùbá tó sọnù ọ̀rọ̀ wọn wípé bá a bá lé ní, bá ò bá bá ní, ìwọ̀nba là ń bá ní ṣọ̀rẹ́ mọ́, ìwọ̀nba là ń lé ní mọ́. Kí ló dé tẹ̀yìn eléri ibú àgbà Fúlàní tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ fẹ́ padà lẹ́yìn wa? Kí ló dé tó fi jẹ́ wípé bí ike ṣàrùn ilẹ̀ Yorùbá ló ṣe yín, bí ike gba ilẹ̀ wa lọ́wọ́ wa ló ṣe yín? Àkọ́kọ́ náà, gbogbo ọmọ Yorùbá, ẹ bá wa máa tẹ̀ sójú ẹ̀ pé ìròyìn ayọ̀ ni mo gbé wọlé tàn yín. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn àjọ àgbáyé wọ́n ti kọ̀wé padà sí ọmọ Adéyẹmọ, wọ́n ti pe olóyè Sunday Igboho Òòṣà àti bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n ti ránṣẹ́ pé wọ́n lórí ọ̀rọ̀ pé kí ni ṣé ẹ mọ̀ pé àwọn Fúlàní wọn yéé má kọjá àyè mọ́, wọ́n ti kọjá àyè wọn dọ́dọ̀ àwọn àgbáyé, àwọn àjọ àgbáyé. Nígbà tí wọ́n rán lára àwọn, wọ́n kó àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan jọ. Yorùbá tó sọ pé bí kú ilé ò bá pa ni, tòde ò lè rí ni mú, wọ́n máa pọ̀ débi-débi pé àwọn Fúlàní wá ń lo Yorùbá láti fi tákù Yorùbá. Wọ́n wá ń ṣe níṣe pé ọmọ ọ̀nà làrán sínú torí kíni? Ṣé nítorí owó iná? Yorùbá, ẹ jẹ́ ká ronú, ṣé nítorí owó iná? Yóò mọ Yorùbá mi lè ta ọmọ ìyá ẹ̀ nítorí owó. Ẹ wá wo bó ṣe ń ta ilẹ̀ wa fún àwọn Fúlàní nítorí owó. Àbí now ẹ tún wo ohun tí wọ́n ṣe. Àwọn Fúlàní wọ́n farabalẹ̀ wọnú ara àwọn Yorùbá dáadáa. Wọ́n ṣà wọ́n lógúnlógún, wọ́n ṣà wọ́n lọ́gbọ̀nlọ́gbọ̀n, wọ́n ṣà àwọn amukumẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan tó jẹ́ lára àwọn àgbààgbà, pàápàá jùlọ lára àwọn tó súnmọ́ bàbá pẹ́kípẹ́kí bíi Ṣọ̀rùn. Wọ́n ṣà wọ́n jọ débi-débi pé ṣe mọ̀ pé tó bá jẹ́ towó, Fúlàní ní owó. Wọ́n tún wá kó, wọ́n kówó fún wọn. Kódà wọ́n tún rí wípé àwọn finance wọn dáadáa láti fi lè support iṣẹ́ tí wọ́n rán wọn. Ṣe rí pé n tó wá ṣe ni láàánú pé lára àwọn tó súnmọ́ ọmọ Adéyẹmọ gan ń bẹ lára wọn. Bẹ́ẹ̀ ni, torí wípé wọ́n mọ̀ wípé táwọn bá ṣe bẹ́ẹ̀ pé ó ṣeé ṣe káwọn ti bẹ̀ mú ọmọ Adéyẹmọ. Ṣùgbọ́n wọn mọ̀ pé ẹni tọ́lọ́run ò lè pa ni. Wọ́n wá lo àwọn ará bíi wọ́n á fi ń rúgbó. Wọ́n lo àwọn ará bíi láti fẹ́ máa fi ba làálàá bàbá wa Professor Banji Akíntóyè àti làálàá bàbá wa olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n lo làálàá wọn, wọ́n fẹ́ fi waste. Ṣé ẹ mọ̀ pé lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan, lára àwọn tí Fúlàní kó jọ kan, wọ́n wá lò wọ́n, wọ́n ní kó kọ àtẹ̀jíṣẹ́, ìyẹn kó kọ lẹ́tà sí United Nations, ìyẹn àjọ àgbáyé, láti fi lè debunk Yorùbá Nation, láti fi lè jẹ́ kó yé àwọn àjọ àgbáyé pé à ṣe rí Yorùbá Nation tá là ń ṣe tẹ́lẹ̀ o, ó ti dópin o, ó ti sú wa, a ṣe mọ́ o. Ní fún ìdí èyí, kò sí jà, kò sí wàhálà lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́ o. A ti parapọ̀ máwọn olóṣèlú wa, ìfẹ́ ti wà láàárín wa, kò sí Yorùbá Nation mọ́. Ṣe é gbé lérí ibú wọn? Ṣé ẹ rí pé lérí ibú ni wọ́n? Lórí kíni? Lórí owó iná ni. Lórí owó ìṣòwájẹ kẹ́ ẹ tún ta ọmọ ìyá yìí ni. Ẹ̀yin ará bí ẹ̀ẹ́dẹ̀ ronú, ẹ̀ẹ́dẹ̀ ronú. Bá a ṣe ń jẹ èkuru kó tán lẹ́yìn náà tún gbọ́nwó ẹ̀ sáwo. Bẹ́ẹ̀ ni, bá a ṣe ń jẹ èkuru kó tán lẹ́ ń gbọ́nwó rẹ̀ sáwo. Ẹ tún wá mọ pábánbárì, wọ́n ti fi style tọrọ owó. Wọ́n ti fi style tọrọ owó lọ́wọ́ àwọn àjọ àgbáyé o. Ṣe ni wọ́n ń jẹ́ kó yé wọn wípé tó bá jẹ́ tètò ààbò, àwọn mọ̀ pé ètò ààbò mẹ́hẹ Nàìjíríà, ṣùgbọ́n nítorí wípé owó ò tó owó ló fà á. Wọ́n ní tí àjọ àgbáyé bá lè ṣe tó fún àwọn ní owó tó tó owó, wípé ìyẹn máa lè ṣe kí ni, ó máa lè ran àwọn lọ́wọ́. Ṣé ẹ rí wọn báyìí? Ṣé ẹ rí i pé à ń dèkúrú kó tán wèrè, wọ́n tún gbọ́n owó ẹ̀ sáwo. Wọ́n ní tájọ àgbáyé bá fún wọn lówó pé ó máa lè ran àwọn lọ́wọ́, tó túmọ̀ sí pé owó ni àwọn fẹ́ kájọ àgbáyé fún àwọn, àwọn ò nílò òmìnira. Ṣé ẹ ti rí i pé ara àwọn tí ọmọ Adéyẹmọ máa ń gbé ṣépè rí pé wọn ò ní jèrè? Torí lójú mi bíi pé wọ́n ń fi làálàá àwọn ẹni ẹlẹ́ni ṣòfò ni. Ṣé ó yẹ kírú àwọn eléyìí wà láwùjọ? Àwọn eléyìí ò wọ́ tiẹ̀.
Pàápàá jùlọ ẹ̀yin Fúlàní, ẹ bá dẹ̀ dákun ẹ dẹ̀yìn. Gbogbo eré yín náà pàbó ló ń já sí. Náà àjọ àgbáyé ti mú àṣírí yín tú. Mo lérò pé ó jẹ́ kẹ́ tiẹ̀ tún fìyẹn kọ́gbọ́n kẹ́ẹ̀dẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ máa kọ ẹ ò dẹ̀yìn. Níṣẹ́ lẹ tún tẹ̀síwájú sí i. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni ìkan jẹ́ kó yé wa, ó ní à Yorùbá Nation ló lè ṣe o. Òmìnira ilẹ̀ Yorùbá òun la fẹ́. Bàbá wa Olóyè Sunday Igboho Òòṣà àti bàbá wa Professor Banji Akíntóyè, àwọn nìkan la mọ̀ gẹ́gẹ́ bí adarí ilẹ̀ Yorùbá Nation. Fún ìdí èyí, ẹ fún wa lómìnira wa. Yorùbá Nation, no going back. Yorùbá Nation la fẹ́ o. No retreat, no surrender. Bẹ́ẹ̀ ni o, bàbá wa Olóyè Adéyẹmọ Sunday Igboho Òòṣà àti bàbá wa Professor Banji Akíntóyè ní nǹkan láṣojú tá a mọ̀ fún Yorùbá Nation. Gbogbo àwa ọmọ Yorùbá àti ṣetán àti gbáradì láti gbára ara wa lọ́wọ́ àwọn Fúlàní pààyàn-pààyàn. Yorùbá Nation is a task that must be done. Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ gba òmìnira wa, ó ti dájú. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, no going back. Olóyè Sunday Igboho Òòṣà àti bàbá wa Professor Banji Akíntóyè nìkan ni Yorùbá mọ̀ gẹ́gẹ́ bí olórí gidi o. Ṣe rí àwọn tó bá ń wá lẹ́yìn, wọ́n ṣe sàárà wa ni o. Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, no retreat, no surrender. All what we want is Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tá a fẹ́ ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣùgbọ́n ẹ má tún dákún wàhálà fún wa, ẹ̀yin àgbà, ẹ̀yin Yorùbá kankan. Ẹ dákun, ẹ ṣíwọ́ àbí ẹ ṣíwọ́. Ṣé ẹ ti rí bí àwọn ọmọ Yorùbá kan ṣe ń gbàbọ̀dè fún ìrànlẹ̀ wọn? Wọ́n tún gbàbọ̀. Ìdí tí Fúlàní ò fi lè pọ́n Yorùbá lé nìyẹn. Bẹ́ẹ̀ ni tí wọ́n fi lè fún wa ní respect òun nìyí. Ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn tó ń gbàbọ̀dè fún wa lórílẹ̀ Yorùbá, nítorí pé kò sí Fúlàní tó ń gbàbọ̀dè fúnra wọn. Ó ṣe wá jẹ́ pé àwa ara wa la tún gbàbọ̀dè fún ara wa. Olóbùkún ló pọ̀ jù nínú wọn. Àwọn tó ń gbàbọ̀dè yẹn, àfi ká wá nǹkan ṣe sí ọ̀rọ̀ wọn. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àwọn alálẹ̀ wọ́n máa dìde ti gbogbo àwọn tó ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jẹ́ kí Yorùbá láṣeyọrí, alálẹ̀ àfẹ̀jẹ̀ yín tẹ̀lú. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàwó èèyàn pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. La fi ń sọ pé a máa bẹ ọ̀bẹ ẹni bẹ ṣúra tẹ́lẹ̀ sí ẹ máa bẹ̀ nà. Gbogbo ẹni tó bá láò ní dé, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.